Lóòótọ́ èyí kò rọrùn rárá, ṣùgbọ́n a dúpẹ́ fún ìgbésí ayé rere tẹ́ ẹ gbé, màámi Ọmọládùn Àyànládùn Afọláyan, máa sùn láyà Olúwa rẹ̀. Kúnlé Afọláyan eléyìí tí ó jẹ́ gbajúgbajà nílé amúlùúdùn nílẹ̀ yìí ni ó ti pàdánù ìyá rẹ̀.
A bá fẹ́ lọ dálẹ̀ ńgbà yẹn, a ní kí n bá òun ra fèrè bọ́. Màámi, ẹ bá mi ra fèrè bọ́, torí fèrè tí bàbá ẹ̀ máa ń fún tó fi ń kọrin.
Nínú àkọsílẹ̀ eléyìí tí ó kọ sórí ayélujára ti fi mọ̀ wípé lóòótọ́ òun ní ọlọ́pọlọ pípé ẹ̀dá yìí, Kúnlé ọmọ Afọláyan, pàdánù ìyá rẹ̀. Ẹni ọdún 81 ni màmá Ọmọládùn kí ọlọ́jọ́ tó dé. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù karùn-ún ọdún 2023, òun náà ni Kúnlé Afọláyan àti gbogbo ẹbí lápapọ̀ ni wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún fún màmá. Ìkíni ti bẹ̀rẹ̀ sí í wọlé lóríṣiríṣi sí gbogbo ẹbí Afọláyan lápapọ̀ fún ìpapòdà màmá dáadáa yìí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ṣẹ́rí láti bí ọ̀sẹ̀ kan òun ló ti ó tẹ̀ ti rẹ̀ wọ́n. Ẹ mọ̀, arúgbó, wọn lè ṣe kọ́ máa ṣe arúgbó, but oògùn anything mi jẹ́ kó stop. Nǹkan tí màá dẹ̀ béèrè ni pé, "Bàbá, kí ni ẹ máa jẹ?" Nǹkan tí wọ́n bá sọ pé àwọn fẹ́ jẹ, ó ní máa wá lọ tí máa ṣe fún wọn. Ló dẹ̀ fi di pé wọn lè fi bẹ́ẹ̀ jẹun púpọ̀. Wọn ò tún wá lè jẹun púpọ̀ yẹn náà. Màá rí pé wọ́n jẹ. Àná mo sì wá ohun ewúro lọ, mo fún wọn mu, wọ́n dẹ̀ jẹun díẹ̀, inú mi dẹ̀ dùn. Ìgbà tó wá di àárọ̀ yìí náà, ah, mo jí bàbá, mo rí ẹnu wọn, mo ní, "Ah, kí ló dé?" Mo sá tún bẹ́ẹ̀dì yẹn ṣe. Bí mo ṣe bọ́ sí inú ilé, mo bá gbé wọn, mo wá gbé wọn jókòó, mo wẹ̀ fún wọn. Kí n tó wẹ̀ fún wọn yẹn, mo wá mú búrọ́ọ̀ṣì, mo fi sẹ́nu wọn báyìí. Mo sáré pé wọ́n de eyín mọ́ búrọ́ọ̀ṣì. Mo ní, "Bàbá, ṣé tó bá yẹ pọ́wọ́ mi ni? Mo mọ̀ pé ń dápàrà yẹn." Bá ní, "Bàbá, ẹ gbóúnjẹ," aláwọn ò jẹ mọ́. Màá ní ẹgbàá, aláwọn ò jẹ. Tí bá ní, "Bàbá, ẹ jọ, ẹ gba àṣà hàn." Màá ní, "Bàbá, ṣé fẹ́ gé mi jẹ ni?" Wọ́n á wò mí, wọ́n á mọ́jú. Mo ní, "À, ẹ máa gbádùn, ẹ máa gbádùn." Bàtà dé ní tí mo fi búrọ́ọ̀ṣì sí, mo bá wọn fọ ẹnu yẹn, mo wá fomi yẹn sí wọn lẹ́nu, mo wá wẹ̀ fún wọn. Mo wá rí pọ́n ṣọwọ́ báyìí. Mo orúkọ bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ lójú mi rí. Mo rí pé wọ́n ṣọwọ́ báyìí, wọ́n dorí kodò. Kí ló dé bàbá? Mo bá ń gbá wọn pàpàpà. Mo wá mọ́wọ́ wọn, mo nà bá wọ́n tó yẹ pé tí bá dì mú báyìí, tí wọ́n bá fún mi ní ìgbàrún báyìí, ah, màá súré, mo lè tàkìtì. Mo ní mo ṣe mú rọ́ọ̀bù, mo fi wọ́ wọn lójú, mo tún mú tíì, mo pò fún wọn. Mo sáré pé mo dà sí wọn lẹ́nu. Wọ́n ṣe, ah, mo ní bàbá, mo gbá wọn, mo ṣí ojú wọn, mo gbá wọn, mo ṣe gbogbo ẹ̀. Mo ní bàbá, ah, mo tún gbé sára pé irọ́, nǹkan kò ṣe wọn ẹ̀ tí kò tí ì yàsẹ̀. Mo sáré pé mímí yẹn bíbáyìí ló tún wá dúró. Mo tún wá mọ́wọ́ wọn, mo wá na ọwọ́ yẹn báyìí.
Ọwọ́ yẹn ó tún wá ṣe báyìí, ó tún wá ṣẹjọ gbọdọ̀. Ah, mo ló tẹ̀ ti dé nǹkan tó kù kò yé mi mọ́ báyìí o. Bí mo ṣe pe àwọn àbúrò mi, tí mo pe àwọn tó kù nìyẹn pé ó yá, kò yé mi mọ́, kúrò nǹkan yóò ṣẹlẹ̀ o. Nọ́mbà mo sá ṣe gbogbo ẹ̀, but mo fọ ẹnu fún wọn, mo wẹ̀ fún bàbá kí bàbá tó wá dákẹ́. Mo wá rò pé ṣé fíìmù leléyìí ni? Mo ní bàbá, fíìmù tẹ́ ẹ̀ ṣe má tún ṣe fún mi. Bàbá ò dá mi lóhùn mọ́. Wọ́n rò pé ah, mo ṣe pa àwọn àbúrò mi nìyẹn ni mo pe tó jẹ́ ẹ̀gbọ́n wọn. Bí mo ṣe rí mọ́ nìyẹn. Nǹkan tí mi lè gbàgbé inú ayé wọn ni pé tí n bá ń wo bàbá, inú mi dẹ̀ máa ń dádùn lọ́tọ̀. Ọlọ́run. Ìgbà tó tún wá di pé mo tún wá dé ọ̀dọ̀ bàbá, mo ń tọ́jú wọn. Ah! Ṣé ẹ rí ká sọ pé nǹkan tó sọnù díẹ̀, ẹ́ Ọlọ́run dẹ̀ dá padà. Nítorí kò sí nǹkan tí mo lè gbàgbé o, torí olójú mi báyìí, ó dàbí pé bàbá ṣí bóyá kí wọ́n sọ pé à ń ṣe fíìmù tàbí kẹ́ ẹ bàbá mi tiẹ̀ tí lè sọ ná. Mi tí lè torí, ah, ẹ wo, nǹkan tí mi lè gbàgbé pọ̀ o. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Kò sẹ́ni tó fẹ́ kárúgbó òun lọ. Tẹ́nìkan bá kú tí n bá lọ bẹ̀, omi á bọ́ lójú mi pé ah, wọ Ọlọ́run, ìgbà kan ló máa kàn mí, ṣùgbọ́n ṣá mo fẹ́ kó pẹ́ sí i. Tí wọ́n bá ní bàbá pé ó máa lo 120, wàláì mo ready láti máa tọ́jú ẹni ṣù. Ọlọ́run, mo ready, mi sọ pé ó sú mi, kò sú mi, kò rẹ̀ mí o. Ẹ mọ̀ tí wọ́n bá ń tọ́jú arúgbó, kò lè sí, ó lè ṣiṣẹ́. Ó lè ṣiṣẹ́. Torí ọ̀rọ̀ arúgbó dàbí ọ̀rọ̀ kan sọ pé èèyàn ṣẹ̀ṣẹ̀ bí ìkókó, tí ìkókó yẹn ò tún wá le. Tí ìkókó ò le o. Nítorí tí wọ́n bá ní, o máa wò pé kí ló ṣe wọ́n, but tí ìkókó o máa gbé sẹ́sẹ̀, o máa wò pé kí ló ṣe, but arúgbó, ah, mo kàn mọ̀ pé gbogbo ìgbà tára bàbá ò fi yá, mo tọ́jú bàbá. Èmi ò lè yínra mi, but kọ́lọ́run kó yìn mí. Kọ́lọ́run yìn mí. Tí wọ́n bá ṣe báyìí, wọ́n á ní ìwà. Tí wọ́n bá yí báyìí, wọ́n á ní Túnráyọ̀ ìyá mi. Ìgbà mí bá wọ́n á ní ìyá mi. Èmi náà tó bá ti ní ìyá mi, èmi náà ní ọmọ mi. Ó ti yé yín. Ìgbà mí, bàbá wa di kò tí tọ́sẹ̀ méjì, bàbá ní Lágbájá, Amọ̀dù, Doyin, Fátímọ̀, áńgẹ́lì mi lọmọ yìí o. Áńgẹ́lì mi ni. Bàbá lálùbáríkà. Bàbá tó ń ṣàdúrà fún ọmọ àtọmọ tó tí ó jẹ́ pé òun kọ́ ló bí. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá wípé gbogbo wa la gbẹ̀yìn arúgbó wa. Bí gbogbo wa ṣe gbẹ̀yìn arúgbó wa, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tó lárúgbó náà máa gbẹ̀yìn arúgbó wọn. Ọmọ Ṣàṣolúmọ Àgbákò Abdulsalam Ìṣọ̀lá.
Orúkọ ti tèmi ni Olúwatóyìn ọmọ bàbá. Ó dùn mí o, ó dùn mí. Egbò àdáàjì náà ni téèyàn ò lè gbàgbé láéláé. Nítorí bàbá mi, ọmọ mi gan ló ń pè mí lórí fóònù tó ń sunkún. Bàbá mi dà gan. Bàbá mi dà gan. Bàbá mi kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ gan. Wọ́n kọ́ wa ká ṣe dáadáa torí pé èèyàn láṣọ wọn. Bàbá mi kó èèyàn mọ́ra, wọn ò kanra. Bàbá tó dáa ni. Bàbá tó máa ń fọ́mọ support ni, tó dẹ̀ máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ọjọ́ ayé mi, àdúrà ni bàbá mi máa fi ń ṣe. Very close to this place lèmi ń gbé. Always wọ́n máa máa pè mí, àdúrà ni. Tí n bá tètè wá, wọ́n á ní àṣé mo ṣe ẹ ni? Màá ní ẹ̀ṣẹ̀ mi bàbá mi. Àdúrà náà ló dẹ̀ máa ṣe. Kọ́lọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn ìyá Rainbow, mo kí wọn. Wọ́n ṣe ojú, wọ́n ṣẹ̀yìn. Ọlọ́run á dúró ti ìyá Rainbow. Folúkẹ́ Dáramọ́lá, Kúnlé Afọ́d, everybody wọn lọ ṣe. Wọ́n ṣe àwọn náà dàgbà, wọ́n á dògbò, wọn ò ní tọrọ jẹ. Gbogbo àwa tí bàbá fi sáyé náà, àwa náà ká dàgbà ká dògbò. Òkú tí inú wa dùn pé bàbá wa ó ṣe dáadáa ni. A dẹ̀ ń dúpẹ́ pé gbogbo ẹ̀yin tá ẹ wá síbi òkú bàbá mi, láyọ̀ lẹ máa délé yín. Ẹ ní bá lé délé bókú ọmọ, bó ṣe máa rí nìyí. Bàbá mi, bàbá mi, ah, nǹkan tí mo lè sọ pé bàbá mi ṣe tó dùn mí kò ń ṣẹ̀ṣẹ̀, torí mi kì í fẹ́ sọ fún bàbá mi pé mo sick. Ah, tí n bá sọ, wàláhì, á máa wá gbogbo èèyàn tó máa gbé dọ́dọ̀ mi.
Máa sáré, mi dẹ̀ ń fẹ́, mi ń fẹ́ nítorí tó bá ti gbọ́, ẹ mọ̀ àgbàlagbà, ẹ mọ̀ ọkùnrin tó ń ṣe ju obìnrin mi lọ ni. Bàbá dáadáa. Ó dùn mí, ó dùn mí pé bàbá mi kú o. Ó tún sì máa máa dùn mí, ó máa máa dùn mí. Kò sí bí mo ṣe lè ṣe, torí kò sẹ́ni tó lè dàbí bàbá mi. Bàbá mi dà gan for everybody. Bàbá tó bímọ tó pọ̀ ni o nínú tíátà, everybody ló lè sọ̀rọ̀ bàbá mi dáadáa. Ládùúgbò bàbá mi dà bá a dúpẹ́ pàwọ́ lágbẹ̀yìn tí ò ń ṣe pọ́n ròkù wa wá bá wọn. Alihamdulilayi rabbil alamin. Mo ibi tí inú mi dùn sí wọn dé, last born mi Salam ló ń jẹ́ sọlẹ̀. Bàbá dáadáa, ẹ ṣé gan, adúpẹ́.
Olú Adéọlá Abíọ́dún, ọmọ bàbá Charles Olúmọ, aka Àgbákò. Èmi ni second to the last born baba Charles. So I'm a graduate and I've been a graduate for over like 15 years now tí mo ti ṣetán institution. I'm a fashion designer, so I stay in Ibadan. And my father is a good person, a wonderful person and a prayerful person. We've been together from my primary school la jọ gbé. Èmi àti wọn nìkan la jọ ń gbé nígbà yẹn láti primary school mi títí tí mo fi wọ secondary school, tí mo fi wọ institution. Reason being that pé èmi ni mo súnmọ́ wọn jù nígbà yẹn. Tí mi ò bá rí wọn, mo máa ń ṣàìsàn. So dókítà, family doctor wa ní láti decide pé kájọ lọ máa jọ gbé papọ̀. Tó bá ti ń lọ location, kájọ lọ máa lọ. Even then, gbogbo ìgbà tó fi wá sí Sango, tó fi ń gbé ní Sango, àjọ ń gbé ni. Tó máa ń lọ location, àwọn school mi ti mọ̀ mí. Tí wọ́n bá ti wá, wọ́n máa wá gbé mi, àjọ ń lọ location ni. Tá a bá ń lọ sẹ́ni tọ̀, wọ́n fẹ́ lọ Kotonu ni, wọ́n fẹ́ lọ Ghana ni, wọ́n fẹ́ lọ sí kí náà ń pè é, Togo, àjọ máa ń lọ ni títí títí kó tó di pé mi gba ilé ẹ̀kọ́ gíga lọ. Àní mo sì wà níbí báyìí ní oṣù tó kọjá láti Ìbàdàn tí mo wá yẹ̀ wọ́n wò. Èmi àti wọ́n dẹ̀ sì jọ sọ̀rọ̀ ní ìjẹta tí wọ́n ní àlàáfíà ni àwọn wà, torí gbogbo ìgbà ni mo máa ń pè wọ́n. Ó kàn wá ṣe mí láàánú ni pé tẹ́lẹ̀ pé tí n bá pè wọ́n, tí n bá bá wọn sọ̀rọ̀, wọ́n á ní, "À, ìyá mi, custard mi ti tán o, mi ò rí custard mọ́, mi ò ní Indomie mọ́." Máa ní, "Ẹ̀yin ò tiẹ̀ mọ ojú oúnjẹ àwọn ọmọ kéékèèké lọ ni." Wọ́n á ní, "À, nǹkan tí àwọn ṣáà like nìyẹn." So tí n bá ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, mo ṣe máa ń bá wọn gbé wá nìyẹn. Ó wá dùn mí pé láàárọ̀ nígbà tí wọ́n pè mí pé bàbá mi ṣaláìsí, ìyẹn Charles Olúmọ, mo ṣàbẹ̀rẹ̀ sí ní fò pé mo tiẹ̀ ti kọ́kọ́ sunkún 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 nulẹ̀. Àwọn tó àjọ wà nílé wá ní kó ń ṣe ẹni ọmọ kékeré pé kò yẹ kí n sunkún mọ́. Mo ṣáà ní kò sí bí ó ṣe ní dùn yàn pé ẹni tèmi àti ẹjọ́ máa ń gist ni. Tí n bá pè wọ́n báyìí, a lè sọ̀rọ̀ 10 minutes lórí fóònù, a máa ṣáà máa sọ̀rọ̀ àti ní tó ti ṣẹlẹ̀ kọjá àti nǹkan tí ò ṣẹlẹ̀, a ṣáà máa sọ gbogbo ẹ̀, ṣe rí lágbájá, ṣe gbúrò lágbájá, a ṣáà máa sọ. So, but to the glory of God, we thank God that wọ́n live ìgbé ayé wọn ní ìgbé ayé tí ó ní ìtumọ̀, tí ó lámìlaka, tí àwọn èèyàn sì ń rí gẹ́gẹ́ bí òṣèré àgbà, òṣèré tí ó sì dàgbà jù kó tó di pé wọ́n filẹ̀ ṣaṣọbora ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí ó wá wípé wọ́n pé a rí èèyàn tí ò ń ṣe òkú ọ̀fọ̀, tí ò ń ṣe pé òkú tán máa wò pé bàbá yẹn kò wúlò, kò ń ṣèyàn gidi, ẹ fi sílẹ̀ pẹ̀lú ìwà ẹ̀. Àwọn èèyàn wọ́n wá, wọ́n ṣùbò wá. And he is a kind of person tó yẹ pé kódà ọmọ tó bá bí nínú ara ẹ̀, ẹ lè mọ̀ bóyá òun ló bí ọmọ ìyàbọ̀ òun kọ́. Ó kó gbogbo èèyàn mọ́ra, àtọmọdé, àtàgbà, àtàrúgbó, àtọkùnrin, àtobìnrin, gbogbo wọn ló kó mọ́ra. Kódà ní tí n bá wà nílé ẹ̀kọ́ gan, àfàwọn tó bá ti mọ̀ mí láti ilé nìkan ló máa mọ̀ pé lágbájá ni mí. Kò sí anybody tó mọ irú èèyàn tí mo jẹ́. Á ní, "Ìwọ ṣáà máa ń live life ẹbí ẹni pé òun ṣe èèyàn gidi." Mo ní kò sí nǹkan tó kàn mí ní ìgbàgbọ́ bàbá ò gbọmọ là, owó bàbá ò lè la ọmọ, bẹ́ẹ̀ ni orúkọ bàbá ò lè la ọmọ ńgbà míì. Ṣùgbọ́n tí àwa gangan bá lo ilé ayé wa dáadáa, ó máa jẹ́ kí orúkọ yẹn kí ó gbà wá níbi tí ó bá yẹ ká ti gbà. So he's a good father, a prayer father, a prayerful one, and I thank God for his life. Lóòótọ́, àwọn èèyàn sọ pé kò ń ṣe òkú ọ̀fọ̀, ṣùgbọ́n kò sí bí a ṣe máa sọ, bàbá tó bíyàn ni, kò ń ṣe grandfather tèmi, bàbá ti tèmi ni. Ó lè má tètè bímọ, ṣùgbọ́n still kò ń ṣe grandfather mi, bàbá tèmi, tí mo dẹ̀ sì tún ní àbúrò lẹ́yìn tó jẹ́ pé yẹn náà tún ti kọjá age 30. So kò ń ṣe òkú ọ̀fọ̀. Mo dẹ̀ dúpẹ́ fún lílò wọn.
Ọmọ bíbí inú bàbá lèmi, èèyàn dáadáa dẹ̀ ni. Inú mi dùn nítorí àwọn ohun tó ti fi lélẹ̀ fún mi. Ó lè má jẹ́ owó, ó lè má jẹ́ ẹrù, ṣùgbọ́n àwọn ohun tèmi náà múlò tó dẹ̀ ń jẹ́ fún mi lénìí nínú iṣẹ́ mi. Nítorí gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi tí mò ń sọ, iṣẹ́ tí mò ń ṣe, MC ni mí, event planner ni mí. Bàbá máa fi ń yé mi pé gbogbo ohun tí n bá ń ṣe, kí n má fowó síwájú, ipò owó yẹn máa wá mi rí. Tí Tí n bá lọ fi ojú sí owó, àwọn ohun tíyàn máa ń bá pàdé ńbẹ̀. Èmi wá ń wòó pé, ah, irú ọ̀rọ̀ wọn bàbá yẹn sọ, gbogbo ọ̀rọ̀, gbogbo ohun tíyàn ń ṣe láyé nítorí owó ni. Ṣùgbọ́n nítorí mo tẹ̀lé ìlànà yẹn lóòótọ́, ohun tí wọ́n sọ, ó dẹ̀ ń jẹ́ fún mi lénìí. Ẹni orí yóò dìlé ògbórí ẹlẹ́mọ̀ṣọ́, àwọn action wọn pọ̀. Jẹ̀lílì Oníṣó tó tiẹ̀ ti dàgbà, mo rí àwọn action wọn, àwọn action wọn ń gbà míì tí n bá rántí ẹ̀ nígbà míì, èmi gan akọ̀ máa dárẹ́rìn nínú ilé. December, because I was here November, December tájọ wà, ó ní àwọn ọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣi àti action, torí tí bàbá bá jí láàárọ̀, ó máa kọ́kọ́ gbá boxing, á gbá ẹ̀ṣẹ̀ pé, "Ah, ẹlẹ́ṣẹ̀ rèmi o. Ah, bàbá ẹ ti dàgbà, ẹ má irọ́ o." So àwọn action yẹn mo máa ń wò at 100, that man can still be able. Àtàbá ti ń jáde lọ sí títì ní express, tí n bá ní kí n dì wọ́n mú wá ní no, àwọn action wọn lóríṣiríṣi tó jẹ́ pé kíní tí mi ò lè sọ, èyí tí mo tó súnmọ́ òun ni mo rántí, but lóríṣiríṣi bẹ́ẹ̀ tó jẹ́ pé kíní. So I so much love that man. Ju pé kọ́ lọ́hùn kó jọ nínú ọlá ẹ̀, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, nítorí ọjọ́ tèmi náà bá déjọba ọ̀run, kí n lè bá wọn náà bẹ́ẹ̀ ká tún continue fatherly and sonly, if that English is correct. Nobody can tackle liar. Ìkan wà tí mo tiẹ̀ ṣe sọ lẹ́nìí because mo wà nísẹ̀yìn ìgbà tó pè mí, mi ò rí, mi ò wà online. Wọ́n kàn pè mí ní pé bàbá ẹ̀ ti kú, àmọ́ ní abí kan ṣe, mo sáré lọ, mo pe sister mi, wọ́n ní òótọ́ ni o. Ìsẹ́yìn mo ti ń bọ̀ láàárọ̀ yìí. Tí mo sì sọ níbi tí mo wà tí mi ò tiẹ̀ mọ̀ pé ó ṣẹlẹ̀. Ojú ọ̀run dàtẹ̀ best fly life hack pàpàpà. So àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ èmi gan máa ń lò lórí stage tó jẹ́ pé ó máa ń jẹ́ fún mi. Oh, that man is a good man, because àwọn iṣẹ́ kan wà tí máa ń gbà tí wọn ò mọ̀ mí rí, tí n bá ní ọmọ bàbá ní mí, bàbá Àgbákò, ẹ bàbá Àgbákò, ẹni tí ò mọ̀ mí rí, ó ti kó 500,000 fún mi rí, ìpè láì tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, tí ò mọ̀ mí, tí ò mọ̀ lé mi, ìpè ká tiẹ̀ fi wò yín wò, tọ́dẹ̀ ń bá a bẹ́ẹ̀ láwọn nǹkan tí bàbá sọ fún mi, má rànjú mọ́ owó, but owó ló ń rànjú mọ́ mi tó ń wẹ̀ mí kiri. I love so much love that man.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.